Aláròye máa wí o.
Èyí lọ̀rọ̀ tí bàbá ọmọ ọ̀dọ̀ àgbà sọ nínú Aláròye ọ̀sẹ̀ yìí. Níbo làwọn aṣáájú tiwa wà nílẹ̀ Yorùbá o? Bó bá jẹ́ bí nǹkan ṣe wà yìí ni, àlàáfíà kò lè sí ní Nàìjíríà o. Èpè kọ́, bó ṣe rí gan-an ni. Bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, níbi tó bá wà ilẹ̀ rere ni o. Òun ló sọ̀rọ̀ kan nígbà kan. Ó ní nínú ilé tí wọ́n bá kó ajá sí tí wọ́n ti ń sìn wọ́n, bí wọ́n bá ju eegun ẹran mẹ́ta sílẹ̀ fún ajá mẹ́rin, àlàáfíà kò ní í sí nínú ilé àwọn ajá bẹ́ẹ̀. Ariwo burúkú ni. Àjọjẹ kò dùn bí ẹnìkan kò bá ní lọ́wọ́. Níbi tí àwọn kan bá ti ní tí àwọn míì kò ní, ìjà ló máa ń gbẹ̀yìn. Ṣé ẹ mọ̀ pé mo ti sọ ọ́ tipẹ́? Orílẹ̀-èdè tàbí ìlú tó bá jẹ́ ìrẹ́jẹ làwọn èèyàn ibẹ̀ ń ṣe fúnra wọn, tí àwọn kan rí àwọn tó kù jẹ, kò sí bí ìlọsíwájú ṣe máa wà, kò sì sí bí àlàáfíà ṣe máa jẹ́ tàwọn èèyàn ibẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè ìrẹ́jẹ ni o. Ohun tí mi ṣe sọ pé àlàáfíà kò lè sí ní Nàìjíríà nìyẹn. Mo ti sọ títí pé àwọn Haúsá Fúlàní ń rí àwọn ẹ̀yà tó kù jẹ. Bí ìrẹ́jẹ yìí ò bá sì dópin, Nàìjíríà ò lè tòrò. Bí Nàìjíríà kò bá tòrò, ìlọsíwájú kan kò lè dé. A ó kàn máa fọdún wé ọdún náà ni. Nígbà tí mo wo ìpàdé tí àwọn aṣáájú ilẹ̀ Haúsá ṣe lọ́sẹ̀ tó kọjá lọ́hùn, tí gbogbo wọn kóra wọn jọ wámú sójú kan náà, tí wọ́n sọ̀rọ̀ níbẹ̀ tí kò sẹ́nìkan tó jiyàn tàbí tó ní kì í ṣe bẹ́ẹ̀, mo mirí títí. Kí ló dé tí mo fi ń mirí? Nítorí àwa kò ní àwọn èèyàn bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá tiwa ni. Ẹgbẹ́ wo ló fẹ́ sọ̀rọ̀ fún Yorùbá bẹ́ẹ̀? Lóòótọ́, ìjókòó tí àwọn èèyàn náà wá jókòó kò dára fún Nàìjíríà àti ìlọsíwájú orílẹ̀-èdè wa. Àmọ́ nígbà tí wọ́n ní nǹkan láti gbà, tí wọ́n ní ìjà láti jà, gbogbo wọn parapọ̀ lẹ́ẹ̀kan náà. Kò sí olórí kórí ọmọ àlè kan tó gbàbọ̀dì, kò sí ẹni tó ní òun lòun kàwé ju gbogbo ayé lọ, tàbí pé lọ́ọ̀yà àgbáyé lòun tó tako ohun tí wọ́n sọ. Ọ̀rọ̀ tí wọ́n sì sọ ní ìgbìmọ̀ apàṣẹ orílẹ̀-èdè yìí náà tún gùn lé, nítorí lẹ́sẹ̀kẹsẹ̀ lohun tí wọ́n sọ ti di àṣẹ. Ìgbìmọ̀ apàṣẹ ilẹ̀ wa ti sọ fún Bọ́lá pé ohun tí àwọn èèyàn yẹn sọ náà ni kó ṣe, kò gbọ́dọ̀ ṣe nǹkan míì, àbí kò wá tán. Kí ni wọ́n wá fẹ́? Wọ́n ní Bọ́lá gbé àbádòfin kan lọ sílé ìgbìmọ̀. Ohun tó wà níbẹ̀ kò tẹ́ àwọn lọ́rùn, àwọn kò sì fẹ́ kíkí náà di òfin. Ohun tí wọn kò ṣe fẹ́ kó di òfin ni pé tó bá dòfin bẹ́ẹ̀, nǹkan máa yí padà fáwọn ni. Àwọn èèyàn yìí rò pé ayé àwọn máa bàjẹ́ bí kinní náà bá ṣe bẹ́ẹ̀ tó dòfin ni. Nítorí bẹ́ẹ̀ ni wọ́n ṣe kóra jọ sójú kan. Wọ́n jáde lẹ́ẹ̀kan náà pẹ̀lú ohùn kan, kò sì sí ohun tí ẹnìkan lè ṣe sí i. Bí wọ́n ti jáde tí wọ́n sọ̀rọ̀ yìí, kò sí ìjọba kan, kódà kìí ṣe ìjọba Bọ́lá yìí ló máa dá àṣẹ tí wọ́n bá pa kọjá, àfi ìjọba tó bá fẹ́ wó. Kò sì sóhun tó fà á ju pé àwọn tí wọ́n jáde yìí, àwọn aṣáájú gbogbo tí wọ́n ní nílẹ̀ Haúsá nìyẹn. Bí wọ́n bá sì sọ̀rọ̀ tí ẹnìkan kò tẹ̀lé, wọ́n á dá wàhálà tí apá ìjọba kankan kò ní ká sílẹ̀. Nígbà tí òkú bá sì ń sùn, tí ìjà àgbòrò ń ṣẹlẹ̀, tí wọ́n ń dáná sunlé, dáná sun mọ́tò, kò sí kí irú ìjọba bẹ́ẹ̀ má kó gbá sílẹ̀. Bí sọ́jà kò bá lé e, olórí ìjọba bẹ́ẹ̀ fúnra ẹ̀ lè sá lọ. Kí n tó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ohun tí àwọn èèyàn yìí torí ẹ̀ pèpàdé, èyí tó jẹ́ ìpàdé ìrẹ́jẹ ni, àmọ́ tí wọ́n ń rí ohun tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ìjọba gbà. Ẹ jẹ́ kí n sọ agbára tó wà nínú irú ìṣọ̀kan àti ká sọ̀rọ̀ lóhùn kan bẹ́ẹ̀. Àwọn aṣáájú ilẹ̀ Haúsá yìí pèpàdé, gbogbo gómìnà wọn pátá ló wá, kò sẹ́nìkan tí kò wá, kò sẹ́nìkan tí kò lóun lòun dàgbà jù, òun lòun lọ́lá jù, òun lòun mọ̀wé jù gbogbo àwọn tó kù lọ. Gbogbo wọn péjú wámúwámú. Níbi tí ọ̀rọ̀ náà lè dé, wọ́n pe ẹni tó jẹ́ olórí àwọn ológun pátá nílẹ̀ wá sí, òun náà sì lọ síbi ìpàdé ọ̀hún. Kì í wá ṣe àwọn olóṣèlú nìkan ni wọ́n wà níbẹ̀ o. Àwọn ọba ńlá gbogbo, lẹ́yìn náà làwọn ọ̀mọ̀wé wọn àti àwọn míì tí wọ́n jẹ́ ọ̀gá níbi iṣẹ́ ìjọba. Bí wọ́n ti pè pàdé náà, bí wọn kò bá rí ẹnikẹ́ni níbẹ̀ títọ̀ òun wá jáde tó ní òun jẹ́ aṣáájú kan nílẹ̀ Haúsá, èpè ni wọ́n á fi sìn ín, ohun tí ojú ẹ̀ máa rí ẹnu ẹ̀ ò ní lè sọ. Níbi tí àwọn ọba wọn ti péjú pésẹ̀ síbẹ̀, tí gbogbo àwọn tí wọ́n ń ṣe gómìnà pé, tí àwọn ọ̀mọ̀wé wọn pé, Tí wọn kò sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ará ìpínlẹ̀ Sokoto tàbí ará Kano tàbí Kaduna, tí wọn kò ya ará Benue àti Kwara sọ́tọ̀, tí gbogbo wọn ní ìpàdé àwọn ará ilẹ̀ Haúsá làwọn ń ṣe, kò síjọba kan tó máa rírú ẹ̀ tí kò ní bẹ̀rù. Àmọ́ ǹjẹ́ Yorùbá lè ṣerú eléyìí láyé bí? Ìpàdé wo ni Yorùbá kan pè tí ẹsẹ̀ àwọn ẹ̀yà ilẹ̀ Yorùbá pé bẹ́ẹ̀ rí láti ọjọ́ tí wọ́n ti ń ṣe democracy nílẹ̀ yìí? Bí irú ọ̀rọ̀ yìí bá ṣẹlẹ̀ sí Yorùbá, ìpàdé mẹ́ta tàbí mẹ́rin tàbí jù bẹ́ẹ̀ lọ ló máa pé. Afẹ́nifẹ́re kan á kọ́kọ́ jáde, wọ́n á ní àwọn yẹn ti bàbá Adébánjọ, àwọn á sọ̀rọ̀, wọ́n á ní ohun tí Bọ́lá fẹ́ ṣe yẹn kò dáa, ó fẹ́ bà Nàìjíríà jẹ́ ni. Afẹ́nifẹ́re kejì á dìde, àwọn yẹn ní àwọn Afẹ́nifẹ́re original, àwọn ní ti Tinubu. Wọ́n á mú Ṣẹ́gun dání, wọ́n á mú Àlàní dání àti Bísí. Wọ́n lè lọ ti bàbá Fáṣọ̀rántì dìde níbi tó wà, wọ́n á ní ohun táwọn Afẹ́nifẹ́re Adébánjọ sọ ìsọkúsọ gbáà ni. Nígbà tí àwọn yẹn bá ń ja ìjà wọn lọ́wọ́, àwọn Afẹ́nifẹ́re Rìnú àsáré wá, wọ́n á ní ọ̀rọ̀ àwọn bàbá yẹn kò yé àwọn mọ́, àwọn lójúlówó Afẹ́nifẹ́re o, àwọn náà àròjọ tiwọn. Àwọn míì á ṣẹ̀ṣẹ̀ dìde, wọ́n á ní àwọn lẹ́gbẹ́ lọ́ọ̀yà Yorùbá, àwọn míì á láwọn lẹ́gbẹ́ ìgbìmọ̀ àgbà, àwọn míì á láwọn lẹ́gbẹ́ ajìjàgbara. OPC á ṣẹ̀ṣẹ̀ wá jáde. OPC fúnra ẹ̀ náà ń lọ bí ọ̀nà mẹ́rin. Nígbà tí gbogbo àwọn ẹgbẹ́ oríṣiríṣi yìí bá fi máa jáde tán, àwọn tí wọ́n ń torí ẹ̀ bára wọn jà á ti ṣe ohun tí wọ́n fẹ́ ṣe, wọ́n á sì ti lọ. Nítorí ẹ̀ ní Yorùbá kì í ṣe rí kinní kan gbà nígbà tó jẹ́ kò sí olórí lágànyìn, gbogbo wa lólórí, kò sẹ́nìkan tí gbọ́rọ̀ sí ẹlòmíì lẹ́nu. Èèwọ̀ ni. Tàbí ta ni olórí Yorùbá lónìí? Ṣé àwọn tí Adébánjọ ni àbí tàwọn Fáṣọ̀rántì? Èyí tó sì bá yànjú nínú jẹ́ jù ni pé bí o bá jókòó ti àwọn méjèèjì lọ́tọ̀ọ̀tọ̀, bí ọ̀tún bá sọ pé àwọn ni aṣáájú Yorùbá, kí o túmọ̀ pé ohun táwọn tòsì náà yóò sọ nìyẹn. Ó sàn fún Yorùbá kó má ní aṣáájú rárá ju àwọn tí wọ́n ń pera wọn láṣáájú Yorùbá báyìí lọ. Àwọn ọmọ Yorùbá fúnra wọn mọ̀ pé àwọn ò láṣáájú, nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé gbogbo wọn ni wọ́n máa ń bú. Wọn kò jẹ́ pé Afẹ́nifẹ́re lórúkọ dáadáa yìí mọ́, Afẹ́nifẹ́bi ni wọ́n ń pè wọ́n. Níbi tí nǹkan burú dé fáwọn aṣáájú tiwa nìyẹn. Àwọn náà kò sì hùwà aṣáájú. Púpọ̀ nínú wọn kò torí ohun méjì bá wọn ṣe àwọn ìpàdé wọ̀nyí, nítorí ohun tí wọ́n lè rí gbà lọ́wọ́ àwọn tó ń bá ń ṣèjọba ni. Kò sí kinní kan tẹnu Yorùbá kò lé lórí, kódà títí dojú ikú. Nígbà táwọn Fúlàní gbógun ti wá nílẹ̀ yìí lọ́jọ́sí, Bọ́lá tó ń ṣe ààrẹ wa báyìí wà nínú àwọn tí wọ́n ń fi ọ̀rọ̀ ẹnu àti ìṣe wọn ti Fúlàní lẹ́yìn. Àbí ṣe bí Bọ́lá yìí ni wọ́n pa ọmọ bàbá Fáṣọ̀rántì tó wá ń bi wá pé báwo la ṣe mọ̀ pé Fúlàní ni, níbo la ti rí màálù wọn? Nígbà tí wọ́n sì padà rí àwọn Fúlàní náà mú, Bọ́lá wà níbẹ̀, kò wí kinní kan mọ́. Ó ti sọ̀rọ̀ tó fẹ́ sọ, ó sì ti fọ̀rọ̀ ẹnu ẹ̀ bá ti Yorùbá jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nílẹ̀ tí Yorùbá lè béèrè lọ́wọ́ ìjọba. Bí àwọn ará ilẹ̀ Haúsá ti kó ara wọn jọ tí wọ́n béèrè ohun tí wọ́n fẹ́ yìí, ọ̀pọ̀ nǹkan ní Yorùbá náà lè béèrè, àwọn ohun tó ti ń fìyà jẹ wọ́n. Kódà èyí táwọn Haúsá yìí béèrè, àwọn Yorùbá lọ́rọ̀ táwọn náà lè sọ sí i. Bí àwọn ti jáde yìí, táwọn Yorùbá náà bá kó ara wọn jọ ní gbogbo ìpínlẹ̀ wọn tí wọ́n jáde pé àwọn náà kò fẹ́ láti máa ṣiṣẹ́ fún Haúsá jẹ mọ́, ẹ̀rù á bà àwọn náà, wọ́n á sì fi tipátipá jókòó àpérò pẹ̀lú wa níbi tí àtijọ́ máa mọ̀ bóyá a fẹ́ máa ṣe Nàìjíríà lọ ni o tàbí kí oníkálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àmọ́ ta ló lè kóró ìpàdé tí wọ́n pè nílẹ̀ Haúsá yẹn jọ nílẹ̀ Yorùbá? Ṣé Afẹ́nifẹ́re ọ̀tún ni àbí Afẹ́nifẹ́re òsì? OPC ọ̀tún ni àbí tòsì? Àbí Aláròyé tó máa ń kó àwọn àgbà Yorùbá jọ? Apá kan á wá, àwọn tó kù ò ní wá. Kàkà bẹ́ẹ̀, àwọn náà á pè pàdé tiwọn. Nígbẹ̀yìn, gbogbo ìpàdé wọn ò ní lórí, kò ní nídìí, rédèrèdè bí eré òṣùpá ni. Níbo làwọn aṣáájú tiwa wà nílẹ̀ Yorùbá? Níjọ́ wo la fẹ́ perú ìpàdé táwọn Haúsá pè lọ́jọ́ sí yìí? Níjọ́ wo la fẹ́ perú ìpàdé bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa ká fi béèrè ohun tí Yorùbá fẹ́? Ó mà ṣe lára wa o. Àwọn Haúsá tí wọ́n pè pàdé, kí ni wọ́n torí ẹ̀ pé? Ẹ jẹ́ ká máa sọ yẹn lọ́sẹ̀ tó ń bọ̀. Ìyẹn ni ọ̀rọ̀ tí bàbá ọmọ ọ̀dọ̀ àgbà sọ sínú Aláròyé tó jáde.